Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sábàlá kejì. Ayé gbẹ̀ngbẹ̀ṣẹ̀ èdè láti travel ni. Ẹ bá ara dòdò kiri bọ̀.
Ṣe rí pé
Wọ́n lẹ́ lọ kiri nígbà tá a parí ètò lẹ́ẹ̀kan.
Ẹ̀lẹ́ ń parọ́ báyìí.
Ah, ẹ bẹ́ẹ̀ ilẹ̀ tó bẹ́ẹ̀ lọ kiri tí mo ṣe safe journey.
Èyí sọ bẹ́ẹ̀.
Kí láfa safe journey tí mo ṣe lẹ́ẹ̀kan?
Elékọ́ tíjọ́ Friday lè ṣe safe journey.
So safe journey tòní kọ́ lẹ̀ ń sọ.
Tó ní kọ́.
Ìyá dúníyà, ìyá dúníyà. Ah, ayé gbẹ̀ngbẹ̀ ibi ìparọ́ irọ́gun ọmọ pé èèyàn pàwọn.
Ìjọ tí mo lọ, mo ti dé onítẹ̀sán, mi ò mọ̀ kankan pẹ́.
Kí láwa fa safe journey tí mo ṣe?
Bóyá ẹ fẹ́ wò pé àgbẹ̀ kẹ́ ẹ ṣe fún mi dé, kẹ́ ẹ ṣe fún mi lẹ̀.
Àbí kí n ṣe safe journey in advance?
Torí gbà tí màá travel.
Ẹ jẹ́ àwọn ará ilé kan lè mọ̀ pé a ti dé.
A kí gbogbo lé pé a kú àṣálẹ́ látàpá àbí a tún ti dé sí orí ètò yín, ètò current affairs tí apá kìí ní àṣálẹ́ yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórúkọ lọ́ọ̀lì màmá, lórúkọ matron wa. A kí gbogbo wa o, gbogbo àtà ti wà lórí làtẹ́ táwọn padà wọlé àtàtàbọ̀ lórí social media wa. A kí wa pé ẹ káalẹ́ láti apá bí yìí.
Tó bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ láti ẹnu ayé gbẹ̀ngbẹ̀. Ẹ rí i pé a sọ fún yín pé à ń padà bọ̀ lábala ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n abala kejì tí a wà yẹn, a kàn fẹ́ bó ọ̀rọ̀ yẹn lójú, kákan òpin rẹ̀ sílẹ̀. Òun ni kí ni nǹkan tá a mí báyìí pé kákan bó ọ̀rọ̀ yẹn lójú, ká òpin rẹ̀ sílẹ̀. Tẹ́ bá ń gbọ́ pé ó ń rúgbó bọ̀ nípa ọ̀rọ̀ ìdájọ́ ikú Mohbad, ẹ rí pa mẹ́nu kan fẹ́rẹ́ lẹ́ẹ̀kan lábala àkọ́kọ́ tá a fi là ń padà bọ̀ nbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló tún ti jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni wọ́n tún ti ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé àgbọ́ṣe ha tó jẹ́ pé ha àti ẹ̀gán tó ju gbogbo eléyìí tá a ti ń bá bọ̀ láti ìjọ yìí lọ. Now, àwa ní ká sọ fẹ́yìn èèyàn pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fọkàn bá bọ̀ nígbà yẹn, ọ̀rọ̀ eléyìí ń ṣe pé bọ́yé èèyàn wà lẹ́yìn ẹnìkan àbí èèyàn support ẹnìkan. Mohbad fúnra rẹ̀ ní gbogbo ayé ń tẹ̀lé látàrí pé wọ́n fẹ́ kó rí, tàbí kí n sọ pé a fẹ́ kó rí ìdájọ́ òdodo. Ẹni ó bá tẹ̀lé ìyàwó ẹ̀, ó ṣeéṣe kó ń tọ̀hún jẹ̀bi. Ẹni ó bá tẹ̀lé ìyá ẹ̀, ó ṣeéṣe kó ń tọ̀hún jẹ̀bi. Béèyàn bá ní bàbá ẹ̀ lòún tẹ̀lé, ó ṣeéṣe kó ní tọ̀hún jẹ̀bi. Ṣùgbọ́n ẹni ó bá jẹ́ pé Mohbad fúnra ẹ̀ gan-an ló tẹ̀lé pé áwù ìjọ kan náà sábì ọmọ yìí, onítọ̀hún nìkan ni ó mọ̀ pé ẹni tóun lè tẹ̀lé tóun ò lè jẹ̀bi, òun náà ní ìdájọ́ òdodo fún Mohbad. Kí ni nǹkan tá a fẹ́ fàyọ? Ibi tó ti tẹ VDM lọ́wọ́ kò yé ẹnì kankan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí bó ṣe ga tó rè tí VDM bẹ̀rẹ̀ sí ní jajulẹ̀ ní kọ̀ọ̀kan bí àpò ẹ̀wà. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ náà tó ti fẹ́ bẹ̀rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní QH Radio. Bí yóò bá ṣe ń lọ, a máa fi ọkàn tẹ̀lé, tá a sì mọ̀ pé tá a bá ti fọ́ sí wẹ́wẹ́ níbí báyìí, ẹ̀yin àtàwa á tún jọ fi ojú sùnùkùn, á tún jọ fi wò ó. A kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà. A kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí Ginger, a kí Precious, a kí angeli wa, akálàánú wa lórí ìkànnì tá a wà yìí. A kí ọba obìnrin Àrèmọ́lẹ́kùn of QH Radio. A kí lọ́lí màmá wípé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì ní orí ètò current affairs. Ẹ ṣe gan ni tẹ́ǹtẹ̀lé wa ní gbogbo ìgbà. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Senior prophetess Mama J láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò bákan náà. Bákan náà la kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland láti Èkó. A kí Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland pé ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò bákan náà. Ọmọ jagun láti Libya, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí fún tásìkò yìí. Ṣé wá rí bí àwọn èèyàn bá tún ṣe wọlé, a máa fi tó yín létí. Ṣùgbọ́n kó tó di pé bóyá máa bọ́ sínú agbami ètò, kó tó di pé bóyá máa wọnú ẹ̀tàn yányán, kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí ní gbé wálé yọ kọ̀ọ̀kan, Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó yẹn, kẹ́ wá jẹ́ kí a tẹ̀wájú ní orí ètò wa fún tòní. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí.
Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ẹ ṣé nìsín ó bímọ, ṣé kápẹ́ ẹni tí èyí disappoint tẹ́lẹ̀? Ẹ dákun, ṣé àní sọ pé títọ́ ọmọ lọ́fẹ̀ẹ́ lè bí ìrìgbà náà disappointment bí ṣe máa ṣe gbogbo ní ọwọ́ ní ọ̀yẹ́ kí mi mọ̀ pé òun ṣèkó mọ ẹni tí mo fún ẹni pé mo sọ̀tàn fún pé ìyàwó ẹ̀ gan ò tí ì fẹ́ tó ti mọ́ disappoint torí ṣèkó mọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín. Ẹ wá lọ yẹ kí n mọ̀ pé yẹbi kò mọ ni wọ́n ní ọ̀rẹ́ ṣe dáadáa ká lè bá a lè jẹ́rìí ẹ̀.
Jẹ́rìí ẹ, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pé n tèmi mọ̀mọ́ disappointment.
Bẹ́ẹ̀ tí máa ń jẹ́rìí mi tí wọ́n ti travel.
Ah! Ó dàbí kẹ́nìkan wá sọ fún mi sìn pé ayé gbẹ̀gbẹ̀ ní and travel. Màá ní, ṣé ẹ sá fún ọ lówó mọ́tò? Ṣé ẹ sanwó flight? Tó bá ti ní àwọn ọ̀sán, màá ní àjẹ́ pé ẹ fàdúrà sí wọn. Àmọ́ tó bá ti á ní, "Ah, irọ́, èmi mo sanwó àlọ́." Ah! Ẹ sanwó flight ayé bọ̀bọ̀. Màá ní ẹ máa lé ayé bọ̀bọ̀ lókè lọ gbowó yín. Ah! Ẹ lè parọ́ fún irọ́ yín mọ́ dàbí kéèyàn dàbí tútù sára ni ìmọ̀ tù la.
Àdúpẹ́.
In fact, a ti kí àwọn èèyàn káàbọ̀ sórí ètò. A dẹ̀ ti sọ ibi tí à ń lọ, a ti sọ fún wọn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ pe aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA sí orí aago wọn, nọ́mbà tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ òun náà ni nọ́mbà tí a ti máa ń pè fún yín, tó jẹ́ pé ọ̀dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan ló lọ fún gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara yín. Ẹ pè aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA sórí nọ́mbà tí wọn gangan, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ṣé ẹni kó tó di pé a máa lọ sórí ọ̀rọ̀ Mohbad tá a sọ pé ẹjọ́ nípa ọ̀rọ̀ Mohbad yẹn ó tún máa bẹ̀rẹ̀ ní àkọ́tún. Ìròyìn kan jáde ní apá bí tó jẹ́ pé kò ṣeé fojú fò. Mo lérò pé ọ̀rọ̀ tí à ń sọ yìí ó fẹ́ fara pé ọ̀rọ̀ kan tí Ayébọ̀bọ̀ sọ ní abala àkọ́kọ́ lórí ètò wa nípa ọ̀rọ̀ àwọn oníkọkúkọ, nípa ọ̀rọ̀ Ògògó ọmọkúlódò.
Àwọn blogger sọnù.
Àwọn blogger ìsọnù. Àwọn BBC Yorùbá wọ́n gbérò nǹkan jáde bí a ṣe ń gbáradì pé ká wọnú agbami ètò lọ. Wọ́n ní ṣé lóòótọ́ ni Ògògó ti jáde láyé? Wọ́n ní kẹ́ wá gbọ́ nǹkan tí ọmọ rẹ̀ sọ. Lẹ́yìn tí àwọn ọmọ gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ní Taiwo Hassan Ògògó tí wọ́n kéde pé àìsàn jẹjẹrẹ ó ti ń bá fínra, àdúrà àlàáfíà ó ní gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n ń gbà fún. Àmọ́ bí èyí ṣe ń lọ lọ́wọ́ náà ni àwọn ìròyìn kan tó ń jáde tí wọ́n sọ pé àwọn gbọ́ pé òṣèré ọmọ Yewa náà ipò ti jáde láyé. Lásán kọ́ ni awuyewuye ikú náà ló gba orí íńtánẹ́ẹ̀tì ní ọ̀sán òní gangan tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ní ọjọ́ kejì tí ọmọ rẹ̀ kéde ọ̀rọ̀ náà. Lima ọmọ Ògògó kejì òun ló sáré gbé ọ̀rọ̀ kan tó kéde ikú náà sí ojú òpó Instagram rẹ̀. Nígbà náà sì ni ariwo ikú náà ló gbòde. Bó tilẹ̀ wulẹ̀ jẹ́ pé Lima Taiwo kò jẹ́ kó pẹ́ rárá tó fi pa nǹkan tó kọ sí ojú òpó ọ̀rọ̀ náà rẹ́, síbẹ̀síbẹ̀ àwọn ayé ti rí i, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pín káàkiri. Èyí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wádìí òtítọ́ láti mọ̀ bóyá òṣèré tí ọ̀pọ̀ èèyàn fẹ́ràn náà ó ti dágbére fáyé. Kí ni ọmọ Ògògó kí ló kọ́kọ́ kéde? Ọ̀rọ̀ mẹ́fà òun náà ni Lima Taiwo Hassan òun ló kọ sí ojú òpó náà ní ọjọ́ Ìṣẹ́gun òní gangan tí í ṣe ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2026 yìí, tó fi ìkéde ìpapòdà bàbá rẹ̀ Ohun tí ó kọ síbẹ̀ náà rèé: "Wọ́n ti padà lọ, sùn ire o bàbá." Ọmọbìnrin náà ó tún fi àwọn àmì tó ń ṣe àfihàn ẹkún síbi ìkéde ọ̀hún, ó sì fi àmì ìfẹ́ ó fi parí rẹ̀. Wọ́n ní àwọn BBC Yorùbá wọ́n pe Lima ní orí aago lẹ́yìn èyí láti lè fi ìdí àtẹ̀jáde náà múlẹ̀, àmọ́ aago rẹ̀ kò lọ. Bákan náà ni àwọn èèyàn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ pé Lima kọ́ ló gbé ọ̀rọ̀ náà sí ojú òpó rẹ̀. Wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ ọgbọ́n àrékérekè orí ayélujára òun ni àwọn nǹkan làwọn kan ṣe lórí ìkéde náà. Àmọ́ láti fi ìdí òtítọ́ múlẹ̀, àwọn BBC Yorùbá wọ́n ní wọ́n kàn sí olórí TAMPAN, ìyẹn Bọ́lájí Amúsàn, Mr Latin, ẹni tí ó dáhùn pé òun kò fẹ́ sọ ohunkóhun lórí rẹ̀ àṣà àtìgbà yẹn. Èyí ni a ṣe pé ọlọ́pàá inú fíìmù Ọ̀gbẹ́ni Owólabí Àjàṣà tó jẹ́ gómìnà fún ẹgbẹ́ TAMPAN ti ìpínlẹ̀ Ògùn, òun sì dá wa lóhùn wípé èmi àti Olú Àyìndé tí í ṣe àbúrò Ògògó a ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán láìpẹ́ yìí ni. Kò sí ohun tó jọ wípé ẹ̀gbọ́n rẹ̀ ti jáde láyé lọ́wọ́lọ́wọ́. Wọn lówólabí Àjàṣà òun ló sọ bẹ́ẹ̀. Nígbà tí ó ń bá àwọn BBC Yorùbá sọ̀rọ̀, Owólabí Àjàṣà tó máa ń sábà ṣe ọlọ́pàá nínú fíìmù, ó ní ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá o. Ó ní nítorí pé ẹni tó jábúrò Ògògó à ń ṣẹ̀jọ sọ̀rọ̀ tán ni. Èmi àti Olú Àyìndé tí ṣe àbúrò Ògògó a ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán lórí aago láìpẹ́ yìí ni. Kò sí ohun tó jọ pé ẹ̀gbọ́n rẹ̀ ti jáde láyé. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ògògó ti dágbére fáyé, àbúrò wọn kò bá ti sọ fún mi. Èmi kò sí lọ́dọ̀ Ògògó, n kò sì rí tàbí mọ ipò tó wà. Nítorí náà n kò lè fi ìdí rẹ̀ múlẹ̀. Àmọ́ lóòrèkóòrè ni èmi àti àbúrò wọn náà là ń sọ̀rọ̀ nípa ipò tí ìlera wọn wà. Bí Owólabí Àjàṣà bó ṣe ṣàlàyé nìyẹn. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun náà, Lima Taiwo náà padà sọ̀rọ̀. Ó ní ìròyìn òfegè ni pé bàbá òun kú, kí àwọn tó ń pín kiri kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀. Lima sọ pé Ògògó ṣì wà láyé, kí ẹnikẹ́ni yéé pín ìròyìn ikú rẹ̀ káàkiri. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ní táwọn BBC sáré gbé jáde rọlẹ́ nìyẹn. Bóyá ẹnìkan ló lo fóònù ọmọ rẹ̀ ni o, bóyá wọ́n háàkì ẹ̀bí kan ni o. Wọ́n ní òun fúnra ẹ̀ ti kọ́kọ́ kéde bàbá ti kú.
Kò lè kéde pé bàbá wọn, àmọ́ ọ̀rọ̀ wa Nàìjíríà, wọ́n máa háàkì fóònù ẹ̀ ní.
Ok, wọ́n nígbà tó wá rí i pé àwọn èèyàn ti ń gbé, ó wá delete kìíní padà, bóyá wọ́n hack ẹ̀ ni.
Wọ́n háàkì ẹ̀ ní.
Wọ́n nígbà tó padà wá pé ọmọ yẹn, nọ́mbà yẹn wà switch off, switch off, bóyá gbà yẹn ló fi ń wá solution sí ọ̀rọ̀ bọ́n ṣe hack ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá padà sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, wọ́n ló sọ pé ròyìn ẹlẹ́jẹ̀ ni pé bàbá òun ṣì wà láyé, pé bó tiẹ̀ jẹ́ pé ìwòsàn wọn ó ṣì wà bó ṣe wà, ṣùgbọ́n wọ́n ṣì wà láyé. Tó ìyẹn bẹ́ẹ̀. Èyí tó ṣèkejì ń bẹ̀ ni ọ̀rọ̀ tí Mohbad ta la mú wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí i pé ọ̀rọ̀ náà ti die down. Èmi gán rò pé ó ti die down, torí mo rò pé kí la tún bá kiri lórí ọ̀rọ̀ yẹn mọ́, pé ká máa bá tiwa lọ. Àfi bí VDM tó ṣe gbé àwọn bundle àwọn ìwé kan jáde. A ti sọ lórí bẹ̀rẹ̀ ètò yìí pé a kàn fẹ́ fi lè ṣe introduction láti jẹ́ pé a tó fẹ́ wọ inú ọ̀rọ̀ Mohbad yẹn padà. Bí wọ́n bá ṣe ń bá a lọ, òun náà láṣẹ máa fọkàn tẹ̀lé wọn. Ṣé ẹ̀rùn pé tá a bá gbọ́ lọ́tún, tá a gbọ́ lọ́sì, ibi la ti máa ń tú palẹ̀, tá a dẹ̀ ṣe àlàyé rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. VDM tó gbé bundle ìwé jáde tó tún kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn evidence eléyìí tá a tó ti gbọ́ tẹ́lẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
VDM náà sọ pé ẹjọ́ tó ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ó ní gbogbo àwọn tí ó bá mọ̀ nípa ọ̀rọ̀ ikú Mohbad, àwọn tó ti jọ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kankan náà báyìí. Ó ṣàlàyé, ó dárúkọ Wùmí, ó dárúkọ Àdúrà, ó dárúkọ àwọn èèyàn kan. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé Akànnì káfí lè sọ fáwọn èèyàn pé kẹ́ ẹ tó máa fi ọkàn bá wa ká lọ látọ̀la lọ, nígbà tí a wọ inú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan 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 tí wọ́n ń sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fojú inú wo ọ̀rọ̀ yà yé gbẹ̀ngbẹ̀, ṣé ìgbésẹ̀ tó dáa ni bí wọ́n tún ṣe dá ọ̀rọ̀ Mohbad ìdájọ́ rẹ̀ padà tán ní pé ẹjọ́ yẹn ṣe tó gbọ́dọ̀ dìde níṣẹ́?
Tí a bá gbàgbé ní ètò tá a kọ́kọ́ ṣe nígbà tá a ṣe àkàyè nípa Tupac. Tupac ti kú nísìn, 30 years ago ni.
Ilẹ̀ ti ta sí.
Tó tẹ̀ wá dàbí pé wọ́n ti gbàgbé Tupac.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n after 30 years,
Wọ́n bá tún gbé ọ̀rọ̀ náà dìde.
wọ́n bá gbé ọ̀rọ̀ dìde.
Àṣírí ẹni tó pa sì tú.
Àṣírí ẹni tó pa ó tún ní after 30 years. Ṣe rí eléyìí lásán, ó jẹ́ kó fara hàn pé bó pẹ́ bó yá, àṣírí ẹni tó pa Mohbad náà bí ó ṣe tún gẹ́lẹ́ náà nìyí.
Ìyẹn ni pé bó ṣe rí kó pẹ́ tó.
Ìgbà tí Tupac kú, 5 years ṣá kọjá, 10 years kọjá, 15 years.
Ó pé 30 years.
Ó dẹ̀ ti gbàgbé, ó dẹ̀ pé 30 years. Ó dẹ̀ di pé àṣírí ẹni tó pa Tupac jáde. Ìyẹn ló ti fara hàn yìí pé bó pẹ́ bó yá, àṣírí ẹni tó ṣekú pa Mohbad máa jáde. Bẹ́ẹ̀ ni àwa lè máa wò pé bóyá àwọn ìjọba ń dẹjọ́ nu Amẹ́ríkà tó ṣàdájú Nàìjíríà lọ.
Ló ti lo 30 years yẹn.
30 years yẹn o. Ó mì pé tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, ọ̀nà Ká má sọ̀rọ̀ ìtinú ló ń jẹ́ bẹ́ẹ̀, Aláàjì.
Ká má ti sọ̀rọ̀ ìtinú.
Ká má sọ̀rọ̀ ìtinú. Ká dẹ̀ tún wá wò wípé spirit Mohbad náà sùn. Spirit Mohbad ò sùn pẹ̀lú gbogbo tí VDM gbé kalẹ̀ tó lá ṣe àyàn náà kalẹ̀.
Torí ẹ̀ la fi tí ìfẹ́ sọ tó sọ gangan. Introduction.
Ojú gbà mí tì.
Èmi gan gbọ́dọ̀ àárín kan báyìí.
Ojú gbà mí tì.
Mo sì ń tó gbé.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo.
Ah, ó tiẹ̀ ń fi hàn pẹ̀lú stamp.
Ilé ẹ̀mí náà rí nílé ẹjọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni o, á jẹ́ pé ẹ̀ tí tọ́rọ̀ bá tiẹ̀ dojúrú gan, tó yóò sọ pé ilé ẹjọ́ ló lè bá yanjú ẹ̀, ké ilé ẹjọ́ kan ló yanjú ẹ̀ mọ̀ nísìnyí o. Ó lè gan làwọn ilé ẹjọ́ mi nísìn, ó lè ní wọn. Bí ọ̀rọ̀ tẹ́ tó wá sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé àwọn tó wà mọ̀ pa kò bá wá da kán tètè jẹ́wọ́.
Àmọ́ síbẹ̀, ọgbọ́n mi ni wọ́n á tún máa rò.
Wọn á ní jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Bọ́n bá ṣe ń mú wọn ní apá abìkan ni wọ́n á tún máa tún kó sí mi.
Kò bá dá kán jẹ́wọ́. Torí gbogbo narration VDM bí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àmọ́ bí tó ti lọ wú gbogbo ẹ̀ jáde tó fi lọ àtọ̀rọ̀ court àti message gbogbo ẹ̀, ṣùgbọ́n ó fi hàn wá wípé Mohbad ò sùn.
Ọ̀gá tó báyìí.
Bọ̀ kí mo fẹ́ fàjáde tó ń dùn mí lọ́kàn ni pé, Alhaji, lóòótọ́ Mohbad ti kú, àdè tí wọ́n ń sọ̀rọ̀ gbogbo lórí ètò tá a bá ń ṣe ètò báyìí, nǹkan tó máa ń pè ní agreement.
Ẹlẹ́gbàgbẹ́, káàbọ̀ sórí ètò.
Ẹ jẹ́ ká jẹ́ kó máa jẹ́ agreement.
Ok, agreement kó máa jẹ́ agreement.
Kó máa jẹ́ agreement. Tẹ́ ẹ máa sign agreement 10 years, 7 years, 6 years, ẹ jẹ́ kí àdéhùn máa jẹ́ àdéhùn. Torí mo mọ̀ pé bọ́rọ̀ ẹ ṣe ń lọ, ọ̀rọ̀ Mohbad tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, ọ̀rọ̀ Naira Marley á padà jẹyọ látàrí agreement tóun àti Mohbad jọ ní.
Àti nǹkan tó fàjà wọn.
Àti tó fàjà wọn pé ṣé lóòótọ́ àti olódodo ni Mohbad breach agreement yẹn ni àbí kò breach agreement yẹn. Ọ̀rọ̀ máa padà jáde ńbẹ̀, èyí tó fàjà wọn ó máa padà jáde ńbẹ̀. Aláàjì, ká má parọ́ tara wa jẹ, èyí tó fi di pé Mohbad gan kọ lẹ́tà pé àwọn báyìí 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 fẹ́ pa òun o, ó máa padà link débẹ̀. Torí àní mọ̀ bóyá ọ̀rọ̀ agreement kò ṣe agreement.
Bóyá ló fà yẹn.
Ló link débi pé wọ́n fẹ́ pa gan. Nígbà yẹn tó lọ tó kọ lẹ́tà pé wọ́n fẹ́ pa òun, gbogbo àwọn ọ̀rọ̀ tá a rò bóyá pé ó ti kú ńgbà yẹn, ọ̀rọ̀ gbogbo ẹ̀ máa padà jáde o. Nítorí Tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n ní news kan pé wọ́n ẹnìkan kú ní 30 years ago, after 30 years làṣírí ó ń tọ̀ wá tó wọ́n á rí ẹ̀ tó pa á ní ṣe bí Nàìjíríà ni, ṣùgbọ́n tó fi lè jẹ́ Amẹ́ríkà.
Táwa ti rò pé ó ti kú. Bẹ́ẹ̀ ni, odidi Amẹ́ríkà bó ṣe tó.
Báyọ̀ ṣe believe òfin Amẹ́ríkà tó yẹ kí after 30 years tó Tupac kú, ó mí pé a máa rí ìdájọ́ fún Mohbad tí Mohbad dìgbò wà ní pẹ́ tó bá yẹn, tí Mohbad ò ní pẹ́ tó bá yẹn.
Ó dàbí pé Mohbad wà ní 26 years kan ló kú àbí 27.
27.
Ẹ wá wò. Ẹ wá wo, odidi 30 years náà fi ṣèwádìí ikú tẹnìkan.
27 years. Tẹ̀tẹ̀ nìkan o.
Wọ́n trace ẹ̀, wọ́n trace ẹ̀, trace ẹ̀ títí dọjọ́ tí wọ́n rí ìdájọ́ tó ń fẹ́ mi.
30 years lamẹ́ríkà, ìyẹn ni pé bá a ṣe sọ tó tọ́ ká mọ́ sọ̀rọ̀ ìtúnú Nàìjíríà, nítorí pé Látàrí ọ̀rọ̀ Mohbad, aláwọn ojú tuntun, àwọn ojú tuntun lórí rédíò ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n níbi tọ́rọ̀ Mohbad dé, wọ́n sọ̀rọ̀ ìtìnú. Wọ́n sọ̀rọ̀ ìtìnú. Meanwhile, ká má gbàgbé pé Mohbad náà kú sọ wípé àwọn ẹbí òun ó dìde, wọn á jà fún
Bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n á jà fún un.
Àdèmá ń sọ lórí rédíò gbogbo àyẹn pé bá a fẹ́ bá a kọ, àwọn kan á lọ o lórí ọ̀rọ̀ Mohbad, àwọn kan á dé.
Àwọn kan á dé, bẹ́ẹ̀ ni. Báwọn kan bá ṣe ń lọ làwọn kan máa dé.
Ní Nàìjíríà náà, ibà àwọn kan la máa ń gbára òun lórí social media pé Mohbad, Mohbad, àárín wọn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan á dẹ̀ tún yọjú pé àwọn fẹ́ jà fún ẹ̀tọ́ Mohbad.
Òní Bíbélì fi ní ọ̀pọ̀ la pè.
Díẹ̀ la fi fún.
Ṣùgbọ́n díẹ̀ la ó fi fún.
So ọ̀rọ̀ ikú Mohbad bá tí wọ́n sọ lórí rédíò bíi Yorùbá pé irúfẹ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ rí Nàìjíríà pé ọmọ olórin kan kú.
Ló wá di nǹkan tí ẹjọ́ yẹn ò tán lẹ̀ mọ́.
Ẹjọ́ yẹn ò ní tán lẹ̀. Kílẹ̀ kankan tó máa dákẹ́ fún oṣù 3, oṣù 4, Aláàjì, wọn á rọ̀rọ̀ mú jáde lórí ẹ̀sìn. A jẹ́ pé spirit Mohbad ò sinmi níbi tó wà.
Ibi tọ́rọ̀ ìtì ẹ̀wà dídúró ń sìn, ó tiẹ̀ wà lágbára.
Ibi tọ́rọ̀ dé báyìí.
Ìwé náà Ìwé náà tó báyìí.
Aláàjì, ibi tọ́rọ̀ dé báyìí, ojú pọ́n lọ kòrónà tẹ́lẹ̀ lọ.
Kódà gbogbo ọ̀rọ̀ tẹ́tí sọ́n kòrónà, bọ́ńdù yẹn náà tó gbé mọ́.
Ó gbé dání mọ́.
Gbogbo àwọn oríṣiríṣi àwọn evidence kìíní kan tó ṣe lọ create, gbogbo ẹ̀ ló gbé jáde mọ́.
Mo wá rí post Mr. Yomi Fabiyi láàárọ̀ yìí. Wọ́n á padà lọ repost in press conference tí wọ́n ṣe fún àdúrà tẹ́níkà, àdúrà wà ń bẹ̀ tí ìyá Mohbad ò jẹ́ kádùrà sọ̀rọ̀. Wọ́n tún padà ṣe press conference ẹ, wọ́n padà repost ẹ̀.
Wọ́n padà Repost ẹ̀.
Bọ́ inú mi wá dùn pé wọ́n repost ẹ̀. Tí irú ọkàn fídíò bá lọ sí irú fídíò yẹn, a lè sọ, Aláàjì.
Ó ṣeéṣe kí ó fẹ́ Ó lè fẹ́ jọ ṣiṣẹ́ pọ̀.
VDM. Ó lè fẹ́ kó tó jẹ́ pé yóò jọ iṣẹ́ pọ̀, ó lè ní dandan pé òun fẹ́ invite ìyá Mohbad, kó wá invite àdúrà náà lọ́tọ̀.
Àmọ́ mo jẹ́rìí àwọn karambà ní tà ń sọ, wọn ní lọ.
Wọn à ní lọ. Tó Bí bó ṣe post fídíò yẹn, Mr.
Wọn ní lọ.
Yomi Fabiyi mọ̀ wọ́n fẹ́ create sí nǹkan ni.
Àti wọ́n fẹ́ create awareness kan, wọ́n fẹ́ call attention VDM síbẹ̀.
VDM sí fídíò yẹn, torí pé pẹ̀lú àwọn kankan tí VDM narrate jáde, àwọn náà post fídíò yẹn láàárọ̀ yìí. Wọ́n fẹ́ call attention pé fídíò yìí gan lásán Ó ti tó nípa pé ta ló pa Mohbad.
Ó ti tó.
Ṣùgbọ́n Alhaji, lóòótọ́ la mọ̀ sọ pé ìjọba ò dáa, ìjọba orílẹ̀-èdè ò dáa, ìjọba ìpínlẹ̀ ò dáa. Ṣáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣáwa gan, ṣé àwa kan tiẹ̀ dàbí ebi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àdúrà?
Àbí?
Ọmọ ìyá kan náà.
Ọmọ ìyá ẹ̀ ṣe Bàbá yẹn ni.
ọmọ bàbá kan náà. Ọdún 2 ti lọ, kò mọ́ lè lanu sọ wípé ọdún kẹta, kò mọ́ lè lanu sọ wípé Ikú báyìí báyìí ló pa Mohbad.
Ọdún kẹta tiẹ̀ Yóò pọ̀ ọdún 3 next month.
Bí ọdún 3 tí ó tiẹ̀ pé ní next month nìkan ó ṣẹlẹ̀.
Torí ẹni pé ọdún 3 ń súnmọ́.
Nǹkan tí a lè rò pé yóò ṣẹlẹ̀ Bóyá nǹkan tí a lè rò pé yóò ṣẹlẹ̀ yóò padà ṣẹlẹ̀, Aláàjì.
Ẹ̀wù tó tún jáde ìta gbọ́.
Ṣùgbọ́n kò ṣe mí lànà fẹ́ nìkan kan bí òjò àdúrà lọ, torí tá a bá gbọ́dọ̀ ránṣẹ́ Mohbad gbà yẹn, gẹ́gẹ́ bó ṣe mú wá tó lọ mú wá sọ́dọ̀ ẹ̀ tiẹ̀ pé ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ mi kan náà, àjọ máa jẹ,
Ká sì jọ máa mú.
Àjọ máa sùn bíi ni.
Ọ̀gá o.
Olúwa dẹni tó jẹ́ wípé ó wá pè lọ tẹ̀, ó gbé mọ̀ tẹ̀.
Pẹ̀lú àwọn, pẹ̀lú ìyàwó, pẹ̀lú àwọn kan.
pẹ̀lú Yàwó, pẹ̀lú àwọn kan, lórí ẹ̀gbọ́n ẹ̀, lórí ẹ̀jẹ̀ ẹ̀.
Ah, ẹni tó ń fún ọ ní jíjẹ mímu.
Ṣé tó bá jẹ́ tó bá rò pé bá ṣe ń dológo nìyẹn, ebó là ń sọ pé ó ti ń lọ pọ́dún kẹta tí mo bá dìkú, kí ló dé ó ti blow?
Ebe ẹ gbọ́ tán ní ọmọ tó ní bàbá àwọn òòlà tó níyà àwọn òòlà, ẹnu ẹ̀ ló náà wà.
Kí ló dé tó náà blow láti jọ èkó kọrin?
Ẹni pé kò tí ẹ̀ kọrin mọ́, nígbà tí kọ́kọ́kọ́kọ́kọ́kọ́.
Ebó ti parọ́ ẹ pé à yóò jáde, yóò blow.
Ṣé èèyàn máa ń blow fún rẹ̀ ni?
Ògo ni kò Ọlọ́run ni, Aláàjì.
Ṣé bọ́ọ̀lù ló máa ń blow èèyàn?
So mo mọ̀ pé lọ́kàn tiẹ̀ náà, Aláàjì yóò ti mọ̀ regret gbogbo tó bá ṣẹlẹ̀, yóò ti mọ̀ regret pé kí ló dé tóun ò tètè sọ láti jọ ẹ̀, torí gbogbo tàdúrà bá ń ṣe, ọkàn ẹ̀kọ́ ló fi ń ṣe o. Àwọn kan ni wọ́n ń dúró ti pé má worry, fọkàn balẹ̀, àwà pẹ̀lú ẹ̀. Slogan táwọn kan ń lò fún nìyẹn, má worry, fọkàn balẹ̀, àwà pẹ̀lú ẹ̀.
Bàbá tiẹ̀ rí gbogbo ẹ̀, Ṣé bá rí ti ọmọkùnrin kan tó ń pè ní kinní kan white.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tí ṣé irọ́ lè lọ títí ni?
Kò lè lọ títí.
Irọ́ lè lọ fún 20 ọdún. Bó tiẹ̀ kọjá 20 ọdún gan, ọjọ́ kan irọ́ òtítọ́ ó bá rọ. Ebi wọ́n ti Tupac yẹn 30 years. Ìyẹn ni pé Tupac máa padà gba justice. Ó ti mí pé Mohbad á gba justice next month. Mohbad á pé
Ọdún 3.
Ọdún 3 tó kù. Bóyá gbẹ̀yẹn nìkan ò ṣẹlẹ̀. Torí gẹ́gẹ́ bí VDM ti tẹnu bọ̀ ọ̀rọ̀ tó kó document jáde.
Ọ̀gá tó báyìí.
Nǹkan mi fẹ́ ti bẹ̀ yọ nìyẹn. Nǹkan mi fẹ́ ti bẹ̀ yọ. Gbogbo àwọn bloggers ti sáré wọ́n gbà tán à ń ṣe justice for Mohbad, ìbò ni gbogbo wọn wà lónìí? Gbogbo àwọn bloggers wọn ń dúró tí bàbá Mohbad lẹ́yìn níwájú lọ́hùn níwó lọ́tún àtòsí, níbo náà wà lónìí? Nígbà tó ti rí i pé ọ̀rọ̀ case Mohbad ó ti die down, àṣé ọkàn tiwọn lẹ́nu tiwọn ló ti die down, àṣé látọ̀dọ̀ Ọlọ́run case ò tí ì parí o. Ó wá dàbí pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan-an ní báyìí. Ó wá dàbí pé gbogbo tán sọ tẹ́lẹ̀, wọ́n ń gbá preliminary ball náà ń gbá pé game ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Ó wá fẹ́ dàbí pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ Premier League next week, bẹ́ẹ̀ lẹ́jọ́ Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí.
Àbí ká ní bígbà téèyàn ń gba qualifier fún World Cup.
Bẹ́ẹ̀ ni.
Tó kọ́kọ́ ń gba qualifier.
Qualifier fún World Cup. So ìsìn báyìí tournament ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
A nígbà mo rí kíní ẹ̀, mo kọ́ sọ̀rọ̀ pé bóyá fídíò tó ti pẹ́ ni. Nígbà fídíò ẹ̀ bí mo rí tó kọ̀ kíní ẹ̀yà ẹ̀, mo ní
Èmi náà rò bí nígbà tó wọ́n kọ́ rí, mo rí pé tó ti pẹ́ ni. Ṣùgbọ́n tó à ń dọ̀rọ̀ pé court à ẹ lẹ́tà pé kí family kọ̀ọ̀kan á bọ́ nínú, mo á ṣe farabalẹ̀ wò dáadáa pé
Tuntun tó lélẹ́yìí o.
Mohbad ní agídí níbi tó wà ó, wípé sẹ́ẹ̀ òun gba justice lágbọ́rọ̀ lọ́n àdàyẹ pé justice yẹn máa prevail, Aláàjì.
Ah, àfi kó fojú hàn.
So gbogbo àwọn tó ti sá lọ lórí ètò tó rò bóyá pé justice yẹn ò lè wáyé mọ́, inú àwọn góòdù tí justice bá wáyé.
Ah, ẹ̀ ń pa àwọn èèyàn, àwọn èèyàn á celebrate ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á celebrate ẹ. Then kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn èèyàn, ẹlẹ́gbọ̀n àgbà international akínkàbọ̀, ká tó lọ síbẹ̀ yẹn, ẹ ti sọ̀rọ̀ ọdún náà, ẹ̀yin gan ti fọ̀rọ̀ gbá wọn lórí kó tó di pa àwọn BBC padà gbé jáde. Irú ọ̀ tó wùwà wèrè pé RIP tí wọ́n ní wọ́n lọ.
Aláàjì, mo ti ní ẹ má máa parọ́ lórí rédíò yìí, fọ̀rọ̀ gbá wọn lórí. Mo ní mo fẹ́ ṣàdúrà fún ẹ sì ní bí àdúrà náà lórí ẹ tó ní mo fọ̀rọ̀ gbá wọn lórí.
Ẹ bígbẹ́ fi kébomi gbá wọn lórí náà la lè pè.
Àdúrà lèmi ṣe.
Ah, lọ́dọ̀ tí wọ́n bígbọ́n lagi mọ́ wọn lórí ni.
Torí Aláàjì, ọmọ ògògò tó pariwo jáde.
Tó sunkún jáde.
Wọn à ní lọ kọ́ sórí péjì pé bàbá òun ti kú.
Tó bá dẹ̀ wá lọ kọ́.
Wọ́n á kí àkáǹtì ẹ̀ ní Aláàjì.
Wọ́n háàkì ni.
Wọ́n á kí àkáǹtì ní Aláàjì.
Kọ̀ṣá lè ṣe mistake kọrú ẹ̀.
Èyí pé kó máa kọ́ lẹ́kì bàbá òun ti kú.
Ẹ gbọ́dọ̀ ní tá a bá ń sunkún.
Sunkún a máa rí na Aláàjì wọn Àkáǹtì ẹ̀ ní ṣẹlẹ̀ àwọn tó gba àtẹni tó wá kẹ́ o, àtàtó ń gbé news gbẹkúgbẹ kiri pé ó ti kú, tó bá jẹ́ pé torí kán lè torí kí wọ́n lè ní followers àbí káyọ̀ follow page wọn ni wọ́n ṣe ń fi ìbànújẹ́ tẹnìkan làwọn fi ń ṣayọ̀.
Ah, ọ̀rọ̀ Yorùbá.
Ó dà o, gbogbo tó ń ṣẹlẹ̀ sí Alhaji Hasan lọ́wọ́ kó máa ṣẹlẹ̀ sáwọn náà, torí mi ò mọ̀ kí tó máa ṣẹlẹ̀ Nàìjíríà wípé kí nǹkan burúkú kan máa ti ṣẹlẹ̀ báyìí, ìgbà yẹn lè máa rí ojú blogger tó tẹ́ mọ̀ orúkọ blogger tó tó ń ta.
Ẹ láwọn orúkọ tẹ́ ẹ̀ rí rí, tẹ́ ẹ̀ gbọ́ rí.
Ìgbà yẹn lè máa rí blogger ṣáwà nìkan ní Nàìjíríà ní ebi Ghana náà la wà yìí.
Ẹ ká mọ̀ tiẹ̀ lè polongo nǹkan tó dáa.
Ghana la wà yìí. Case kan ṣẹlẹ̀ lọ́wọ́ ní Ghana, àti mọ̀ bí tí case yẹn ń lọ, bóyá òótọ́ ni bóyá rọ, nípa wọ́n ní àwọn mẹ́ta ipa wọn kan wọ́n ipa fẹ́ lọ rob báǹkì mẹ́ta lẹ́yìn ọ̀nà Laboni. Wọ́n ti pa àwọn kan dànù, ó kẹyọ kan. Ẹnìkan tó wá mú, ọmọ Nàìjíríà ní, Igbo ni wọ́n mú, ó appear ní court láàárọ̀ lánàá. Aláàjì jẹ́ mi pé wọ́n follow news yẹn àtòrí page àwọn èèyàn. Aláàjì, àwọn blogger Ghana kankan ò gbé o. News station nìkan, page wọn nìkan ló ń gbé jáde.
Tọ́jà àwọn iléeṣẹ́ ìròyìn gangan.
Nìkan ló ń gbé jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ Nàìjíríà ni, blogger tí ẹ̀ mọ ibi tó ti ń mí tó ti ń yẹ.
Fóònù ẹlòmíì, ilé ìwẹ̀ ẹlòmíì, ẹ mọ àwọn ilé ìwẹ̀ tí wọ́n bẹ lẹ́yìn kùlé ilé tó máa ń kọ́ jọ̀njọ̀n. Ibẹ̀ lẹ́nu mi tí wọ́n ṣe fídíò. Àwọn ọmọ ní ẹ̀yin fans ẹ̀ fata fans yẹ.
tá Fans ẹ̀.
Ó kálukú, ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi.
Kí ni bá máa sọ ẹ̀yin fans mú?
Alájì, kò sí blogger Ghana kankan tó gbé jáde, torí pé Ghana wà very, ó wà very strict lórí òfin wípé ẹ̀ tó bá gbé news kankan jáde ní Ghana tíjọba òfòfò sí kan gbé e. Òfin yẹn lé ní Ghana ní ìsìn, Alájì. Ó lójú news yẹn lè gbé jáde ní Ghana, ó lójú program gan tó tún lè rí gan ní péjì bóyá TVC àbí Metro kó tó bá tún ṣe ẹ̀ gan, wàhálà tún ní. Ó dẹ̀ kí ló ẹ̀ mọ̀ ṣẹlẹ̀ Nàìjíríà. Ó yẹ kó fòfin yẹn múlẹ̀ pé any blogger tó bá gbé news tí ò tọ́ jáde, kó fi gbé e.
Ṣùgbọ́n àmọ́ kí gbogbo ẹ̀ bọ́m̀bẹ́ náà nìyẹn.
Àwọn yẹ kó rí bí, Aláàjì, torí tí Ghana bá sanitize tiwọn ni, nǹkan ó ti máa bàjẹ́.
Nǹkan ti bàjẹ́.
Nǹkan ó ti bàjẹ́. Òun náà ṣe fi nọ́mbà TV station wọn jáde pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́ni ibìkan tẹ́ ẹ fẹ́, ẹ send report pé bye bye ní bye bye sí TV station.
Kò ṣe pé kí wọ́n wá mọ̀ kàn fẹ́
Ìwọ kọ́ ni wọ́n á máa fẹ́ pé ah, ètò ìṣẹ̀lẹ̀ ládùúgbò yìí rárá, wọn á fẹ́ bẹ́ẹ̀. Bó ṣe kó máa rí, bó ṣe kó máa rí náà nìyẹn. Àwọn blogger, ẹ wò gbá tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad gan, nígbà táwọn blogger ti tẹnu Mohbad, ìbára àwọn blogger náà ni wọ́n mislead bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n jẹ́ pé wọ́n jọ pọ́ìsì wọn tí gbogbo ẹ̀ wá dàrú tó wá dàrú.
Àwọn blogger ni. Kì í ṣe radio station, kì í ṣe TV station kankan, àwọn blogger náà mislead bàbá Mohbad.
Ẹ ràdúrú rọ́tà ti gbọ́ ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ ni blogger láti gbọ́ pé ẹnìkan ló ń rí Mohbad lọ hospital?
Lọ hospital.
Ah, ah, ó tún ló ń bá ya fọ́tò.
Tó wá di pé bàbá Mohbad àtàwọn blogger, àwọn blogger jọ ń dìmú ìjà.
Wọ́n jọ di bá ẹ́.
Tí yẹ kó rí bẹ́ẹ̀, kí ẹ mọ̀ sọ pé òun rí Mohbad ní hospital, kí blogger mọ̀ sọ pé òun rí Mohbad.
Ẹ kí bẹ́ẹ̀ ìkan náà táwọn Ìyábọ̀ Òjó, Mohbad died in the house.
In the house.
Inside the house.
Wọn kò dẹ̀ sí bẹ́ẹ̀.
Ọ̀gá Wùmí sani nígbà Wùmí ó sọ̀rọ̀ ní tiẹ̀, ìgbà tán gbé hospital, after 20 minutes àwọn á rí i pé
Àwọn lọ dúró ń ta, dókítà á pé àwọn pé káwọn máa bọ̀.
Ọ̀yẹ̀ kan ní Wùmí.
After 20 minutes ẹ tó ti jẹ mọ́mì rẹ.
ló bá kú. Ìgbà tó hospital náà máa give report tiwọn nígbà yẹn lọ́hùn, hospital ní brought in
In dead, ó ti kú fínfín ká tó gbé dé.
Ẹ rí i pé tiwọn ẹ rí pọ́rọ̀ tí hospital sọ àti tìyábọ̀ Òjó ló di same.
Ara ti ní Ló di same, inú ilé ló kú sí.
Kí wàá gangan lẹ ṣe fún tẹ́ ẹ fi lè sọ kí ló pa gan sẹ́ tó ọ̀rọ̀ tó ti fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ibi tá à ń lò nìyẹn. Ẹ̀yin aráalé, nǹkan tí a ní aṣọ fún yín nìyẹn pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa tẹ́tí lẹ́kọ̀ọ́ láti ọ̀la lọ. Ẹ kí ni nǹkan tẹ́ ẹ rí ṣíṣí tí wọ́n tún ṣí ẹjọ́ yẹn padà àtàwọn àṣírí tí wọ́n tún ṣe ẹ̀kú dání lápá ọ̀dọ̀ tí yín, ojú wo lẹ fi wò ó? Àwọn tí ó sáré lọ hack fóònù ọmọ ọlọ́mọ, ọmọ ògògó, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa wọn? Èèyàn bí kan sí méjì kẹjẹ ká jọ sáré sọ kó tó di pé bóyá a máa kú lórí ètò. Hello.
Alẹ́ o, a kú phase two program.
Àwa mà nìyẹn, àwa mà nìyí o.
Bá a kúkú sọ pé sàlámà lẹ́kùn sí ẹni fake.
Ẹ Fake tiẹ̀ ní ká má parọ́ ní ti níwájú Ọlọ́run àti èèyàn, iwájú Ọlọ́run àti èèyàn. Ẹ káàbọ̀ sórí ètò.
Àkùṣe àbẹ̀kú gbìyànjú.
Àwa nìyẹn.
Mo kí ìyá wa o, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí ìyá táyé ṣe, mo dẹ̀ kí grandma fi, mo wá kí jíjà lọ́lí mama, big lọ́lí mama, God sent mother general, ìyá rere, àrẹ̀mọ́lẹ́kùn of QH Radio. Mo kí wọn o pé wọ́n kó gbogbo gbà wá, wọ́n kó ọjọ́ gbogbo wa o. Màmí, ẹ jọ̀ọ́ o, ẹ ṣe é lò sáwọn ọmọ yín o. Ó ti tójọ́ mẹ́ta fún un. Àfẹ́ gbóhùn yín látìgbà tí ẹ ti títí màmá dé. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ kí àwọn aráalé náà tún kí yín o.
Màá jíṣẹ́ fún mọ́mi wa.
Ẹ ṣeun gan, adúpẹ́ o.
Ẹ jẹ́.
Ààyè mi ò rẹ́yìn jẹ́ o.
Ọ̀dà ọ̀dà.
Mi ò rán yín iṣẹ́ o.
Kẹ̀yà àjókòó jẹ́jẹ́.
Èmi ń direct látọ̀dọ̀ mi tọ̀dọ̀ màmá wa ni o.
Ọ̀dà ọ̀dà.
Tó ọ̀rọ̀ rẹ̀.
Bóyá jẹ́ nìyẹn. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín, ẹ bá wa dá sí i.
Ẹ rí alákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n tún ká tún sọ̀rọ̀ nípa bàbá wa Taiwo Hassan pé àlàáfíà tó péye Ọlọ́run á fi fún wọn o.
Àmín.
Gbogbo nǹkan náà Ọlọ́run ló wà. So Ọlọ́run á ṣe ìyànú, Ọlọ́run á dẹ̀ fi títóbi agbára ẹ̀ hàn nínú ayé wọn lágbára Ọlọ́run.
Àmín.
Ṣé wàá rí nípa ọ̀rọ̀ Mohbad, nǹkan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ ni pé Aláàjì ṣe rí ní Nàìjíríà yìí, VDM ó jẹ́ nìkan tó jẹ́ pé bá a fẹ́ bá a kọ̀ ṣẹ́ni kò sí bí ọ̀sẹ̀ mọ̀ wálé ayé yìí o tó máa mọ́ 100% o, but tí dáadáa èèyàn bá ti ń pọ̀ ju àìdá ẹ̀ lọ, ẹ jẹ́ ká máa kún un lọ́wọ́ kí ó lè lókun àtagbára àti máa ṣe sí. But ibi tí mo rọrọ Nàìjíríà sí ni pé àwọn tó ń jẹ nídìí ìbàjẹ́, tí wọ́n rí ṣe ń di ìbàjẹ́, àwọn ni wọ́n tún pawọ́ pọ̀ tí wọ́n fi ń ba ìgbìyànjú VDM jẹ́.
Wọ́n pọ̀.
Tàjọ jẹ́ the same youth, tàjọ jẹ́ the same citizens of Nigeria, tàjọ ń fèsì hardship Nigeria. Àwọn wọ̀nyí náà lè máa pariwo lábẹ́ ilé yìí pé there is hardship in the country, there is insecurity in the country, there is kí ló máa ń pè kíní insurgency in the country, àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa. The same VDM á tún wá gbé ọ̀rọ̀ jáde nípa àìṣedédé àwọn gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin náà lè tún máa takò torí pé ẹ̀ like ẹ̀. Àmọ́ tẹ́lómi bá wá gbé the same ọ̀rọ̀ yẹn jáde, ẹ máa support ẹ̀. For instance, ẹ worú IG, igbákejì IG, igbákejì IG Moshood.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò gbà tí Sowore drag Moshood, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ẹ ò gbà tí Sowore drag Moshood, ṣe ni pé kò sí any blogger tó go against Sowore? Gbogbo wọn support Sowore pé Moshood is a corrupt police officer. But nígbà tí VDM wá ń drag Moshood, the same bloggers tó support Sowore against Moshood, same blogger náà ló tún wá against VDM against Moshood. Ṣe ti rí báyìí now? Ṣé wàá rí ọ̀rọ̀ Mohbad tí VDM tún fẹ́ wú jáde yìí? In tó wà bẹ́ẹ̀ ni pé in tó fi mú Wùmí àtàdúrà tí wọ́n lọ sí court pé kí wọ́n yọ orúkọ Mohbad, kí wọ́n wá replace ẹ̀ pẹ̀lú orúkọ Àdúrà àti Wùmí. Alájì, tá a bá tutù nísàlẹ̀ kòkó dáadáa, ikú tó pa Mohbad nínú ilé yẹn, Wùmí àtàdúrà wọ́n mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Willingly ni.
Bó tiẹ̀ jẹ́ pé ntọ́pọ̀lọpọ̀ yẹn ń sọ láti ìjọ iná wulẹ̀ nìyẹn.
Sá.
Ó ní bó tiẹ̀ jẹ́ pé ntọ́pọ̀lọpọ̀ yẹn ti ń sọ tipẹ́ náà nìyẹn pé àárín àwọn méjèèjì náà ló wà níkú yẹn wà.
Bẹ́ẹ̀ ni, because kí ẹ̀gbọ́n èèyàn tó lè kú, kí boyfriend èèyàn tó lè kú, tẹ wá gbẹ̀yìn lọ, ẹ sọ fún bàbá ọmọ. Bó ti jẹ́ pé ìyá Mohbad mọ̀ sí, because Àdúrà ò lè ṣerú, kò lè gbérù gbèsè yẹn kí ìyá ẹ̀ máa mọ̀. Àwọn èèyàn kan máa sọ pé kò sọ fún ìyá, bàbá nìkan ni ò carry along. Ìyá Mohbad mọ̀ sí gbèsè tí Mohbad àti Wùnmí ẹ tí Àdúrà àti Wùnmí gbé. Blessing mọ̀ sí ìgbésẹ̀ tí Àdúrà àti Wùnmí gbé. So wọ́n Yorùbá Mohbad settings ni èyí tó bàbá yìí tó fi ń kanra ní ìsìn mọ́ DNA nìyẹn. But tásìkò ọ̀rọ̀ bá dé, tó bá tó bẹ̀ yẹn, aláàjì, a máa sọ kúlẹ̀kúlẹ̀. A máa sọ kúlẹ̀kúlẹ̀, but kò sí bó ṣe lè jẹ́. Ǹjẹ́ bọ̀ pé nígbà Tupac kú ní 1996, Tupac was 25 years old nígbà tó kú. Mohbad was 26 years old
26 years old.
Ṣe ti rí báyìí? So ọ̀rọ̀ Mohbad àti Tupac kò fẹ́ sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Ó kọ́ yẹ pé ọ̀nà tí kú wọ́n gbà ló kọ́ yàtọ̀.
Ṣùgbọ́n òun náà wọ́n pa náà ni.
Bẹ́ẹ̀ nǹkan tó mi wọ́n pa òun náà ni, wọ́n pa òun náà ni. So èyí tí mo ní kí n rí tí kí n sọ sọ́rọ̀ tó wà lẹ́nu bọ̀, tó bá dìgbà tá a bá wọ tá a bá deep into it, A máa ṣàlàyé lẹ́kọ̀ọ́.
Tá a bá wọnú ẹ̀.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹlẹ́gbàgbà. Ẹ rí i pé ntí ẹlẹ́gbàgbà sọ yẹn, ntí ó wà lọ́kàn wọn náà sọ jáde yẹn. So tí a dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa wọnú agbami ẹ̀ gangan tí a wọnú ẹ̀tàn yanyan. Tó ẹ̀yin olólùfẹ́ wa, a sọ fún yín pé ọ̀rọ̀ náà bó bá ṣe ń lọ, òun náà ni
a máa fi tó yín létí.
Láàmú fi tó yín létí.
A sì jọ máa gbé yẹ̀wò.
Oríṣiríṣi náà láàmú gbọ́. Ìròyìn kan náà ló jáde pé àwọn gbọ́ pé Ògògó ti lọ sí tíátà.
Irọ́, irọ́.
Tíátà fún urgent kìíní ṣé ní sẹ́yìn ṣé náà wọ́n sáré lọ tíátà.
Kálukọ́ sá máa kan tó Ẹ lọ wábi jókòó sí ẹyọ ẹyẹ kókó kọjá rí.
Wọ́n kí àwọn kan tó wọ̀n sórí page pé Àwọn ní kọ́ máa fi ìbànújẹ́ ṣayọ̀. Ah, ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kọ́ wà kàn ṣe sọ̀rọ̀ social media.
Nígbà tó bá yá á gbọ́rọ̀ látẹnu àwọn tí ó lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀gbẹ́ já máa lọlé nígbà bá di lọ́la a máa tẹ̀wájú.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tí a ti jọ bẹ̀rẹ̀ ètò ní àti apá kìíní àti apá kejì, gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa náà níbikíbi tí ẹ ti ń gbọ́ wa títí dàkókò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́ọ̀bá òkè kò nípa náà fi àárín wa.
Àmín.
Ẹ ṣeun wa ní gbogbo gbà, ẹ ṣeun ọjọ́ gbogbo. Lórúkọ Lọ́lí Màmá
Tí wọ́n jẹ́ ìyá ẹgbẹ́ wa.
Tó ń jẹ́ ìyá ẹgbẹ́ wa, àfi kí gbogbo wa pátápátá o pé ojú òní tí wà lágbára ọlọ́ọ̀bá òkè, gbogbo wa iná ọmọ oníjó wọn kò ní jó wa o.
Àmín.
Àní máa sáré ọmọ.
Àmín.
Apábílà máa gbà lọlé. Bí n bọ̀ làgbájú lórúkọ tèmi tí gbogbo yẹn mọ̀ sí Ayé bọ̀bọ̀ tí Alájí mọ̀ sí Ayé Gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀. Ẹ bá ń filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má bá wọn débẹ̀ o. Akíwá o, ìpè eré o, eré kàbìtì.
Ọ̀tẹ̀ lọ́rùn. Eré kàbìtì.
Bẹ́ẹ̀ ni.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.